Ọmọdé yìí mọ̀ jó bàbá ó dókòó tó.
Yes, kó bá ó mọ bẹ́ẹ̀. Mo ti kó wọn dà sórí Facebook, wọ́n rò lọ́wọ́. Mr James Bond.
Àwọn aṣẹ́rìn ńlá ni wàá gbéjà wá bẹ́ẹ̀ ni mo ti fa, mo ti gbé gbígbé, mo ti fa fífa.
Ó parí ọtí 200 pound láàrin 2 hours.
Ìtumọ̀.
Àbúrò mi ọ̀gá ṣe jẹ́jẹ́ o.
Ààrẹ ń mú.
Ayé ọkùnrin tó bá fẹ́ràn obìnrin, ayé wọn ìgbọ́dọ̀ sọ pé ó ti ta ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló jàre? Kí ló gbàgbàyà ni ẹ?
Ọmọdé ìṣẹ́, kí wàá ní kémi tí mo jẹ́ ìyàwó gbogbo, kí ló yẹ kí n ṣe ná?
Ṣé wọ́n ti lọ́kọ ni?
Orúkọ wa ẹ̀dá fi wọ̀n mí.
Have me in the car.
Fine fine girls you like.
Abẹ́ bu nǹkan yín so.
Ẹ má gbọ́, ẹ ní láti gbọ́.
Kí ló tó ń wo ìyá yín látẹ̀yìn?
Ẹ̀yìn náà kọ́ sí mi ni.
Súnmọ́ mi jọ gbẹ́ gojókòjò.
Ẹ fọkàn ara yín balẹ̀, ọmọ tẹ̀ ń wo òun ló kàn ó.
Olùṣùgbọ́n náà ojú yín fọ́ ni, tójú yín bá fọ́ ṣé tí yín di ni? Ṣé wọ́n kò ṣí èrè?
Ṣé ò ya wèrè?
Ọ̀gbẹ́ni, ṣé wọ́n kò ṣí èrè?
Tí mo bá gbé ẹ ní blow, wàá jẹ́ lọ́rọ̀.
Ẹ̀kọ́ ẹ̀ mọ́tò wá sí tẹ̀yọ́ ẹ̀ mọ́tò yé. Ẹni tá a tò dégbò ló ṣa ẹ̀ lọ́wọ́, ó kú bá bálá bá bálá ẹni tí ó bọ̀.
Tí ò bá sẹ́ni tó máa bọ́ dádì, alágbẹ̀dẹ máa gé.
Àwa kan sára sọlọ́run ọba.
Ọpẹ́ yẹ ọba tí ò ló.
Sàlámà lẹ́kọ̀ọ́ nílé o.
Sàlámù àti làlẹ́ kò sí bíbá ẹjọ́ láti bo.
Ọmọ ẹ bá ń kọ́lé, ó ló fún lóyún.
Àrùn ọpọlọ ń bá yẹ ẹ̀jà yìí.
Ó ń ṣí ẹnì.
Ìyá ọkọ mi, ẹ káàbọ̀ mà.
Sẹ́mi pé ọlọ́pàá tó yìnbọn sójú òkè òun àtọlọ́run lẹ́lẹ́jọ́ torí kò mọ bí yàrá Ọlọ́run wà.
Orúkọ ológun tẹ̀ débi tí a yà sí. Mo yìí fi waist bin nylon kan, mo yìí fi kó pátá wọnú.
Ìwọ ni torí pé ìṣẹ́ àtòṣì ò lè tọ́nu wọ̀nyí.
Tẹ́ ẹ tẹ̀ sọ́nà tọ́tọ́ ni ọ̀dọ́ kiri yóò ní òmòrílé.
Ṣé torí pé mo fúnyàn lóyún, ṣé mo pààyàn ni?
Ní orúkọ ńlá Jésù.
Ṣàdúrà bíbá ṣé mi ń pariwo lójú.
Ó gbọ́ pé kò lè ní iṣẹ́.
Sọlá lànà bí yẹn nìkan ni.
Salawa wálé salawa.
Sàláwà kọ́, sàláwà àbẹ̀ní ni.
Kristi ni mo gbé dání.
Jákọ́bù orí 5 ẹsẹ̀ 5 ó ń ládùúgbò àgbàgbọ́ yóò gba ìlàsàn náà là wọ́n sì pé ó dẹ́sẹ̀ àwa yóò dáríjì làṣẹ́lì kàlẹ́ àbálẹ̀ sẹ́yà.
Ẹ̀jẹ̀ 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 padà ìgbìlẹ̀ ń gbọ̀n lọ. Ìwọ títa ta lẹ́nu ni.
Lágàlì amúdù.
Ẹ̀fí bísímìláì sí wọn.
Bísímìláì lágàlì amúdù.
Èwo lórí burúkú tí ẹ ń bá káàkiri iná? Kí ló dé gba vaccination ajá fún wọn?
Jókòó tẹ̀ ń wò mí, ẹ ganu sóúnjẹ mi, ẹ tún ganu sọ́tì mi.
Kọ́dà èmi kò tí ì jẹun.
Ẹ̀gbọ́n ọkọ dà.
Èmi yóò
lẹ́gbọ̀n tèmi.
Tàbí ẹ̀yin alátẹnujẹ, kí lẹ̀ ń ṣe bí?
Iná lillahi wa inna
ilaihi. Sọ́ni sọ àwọn ọmọ tó máa wọ́n yín lẹ́nu lẹ́yìn.
Wọ́n ti kú mi lọ́wọ́ lọ.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀ ní kí ẹ má gbà mọ́.
Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀.
Ìwọ béèrè ọ̀nà kó tó lọ. Ànìkan yọ náà àjò fún ọ o. Kó má bàa lé, kó má bàa dìṣòro. Ipasẹ̀ ayé yọ o. Kó má yọ ọ́ ṣubú. Ìwádìí o, ìwádìí o. Ẹni bá tú wa kan, àkànkan mìíràn. Orí bá yẹ mí o. Orí bá yẹ mí o. Orí bá yẹ mí máa
Nigeria student. A reasonable Nigeria student.
Greatest gbogbo. Gbogbo. Greatest gbàgbà. Gbàgbà. Greatest gbogbo gbogbo gbogbo. Kúlùkúlù. Tẹ́ḿpà. Àwọn ọmọ history ń bọ̀ o. Àwọn ọmọ history ń bọ̀ o. Àwọn ọmọ history ń bọ̀ o. Ẹni fẹ́rẹ̀ kó náwó sókè. Ìràwọ̀. Ẹni fẹ́rẹ̀ mọ́ náwó sókè. Ire ọmọ. Come on now. Èmi fẹ́rẹ̀ mọ́ náwó sókè. Ó yá. Sógbè. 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 You see, on this journey, I want us to be happy. Just be happy on this trip, apparently.
Ẹ jọ crazy crazy Nigeria student, crazy Nigeria student.
Ọ̀gá ẹlọ́ra, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ náà? Wetin happen?
Tí ẹ bá yá wẹ̀rẹ̀ láti inú kọ́ńbẹ́ẹ̀dì látàárọ̀, kọ́mẹ́sì nìkan tó lè dúró fún òun fẹ́ gbàdúrà fún wa, orin olórí burúkú ṣọ́ṣọ́ọ̀ṣì nínú mọ́tò.
Ẹ má kó aláyé gbé, gbogbo ala ti gbàdúrà ká tó kúrò lé àbí.
Bàbá, ṣé kò sí gbẹ̀dú nínú mọ́tò yìí ni? Mi ò sọ pé ó skul o, àwọn orin ìgbàlódé.
Inú gbẹ̀dúdúdúdú ló wà tí yẹ ẹ rà sínú mọ́tò yìí. Mo rò pé wẹ̀rẹ̀ tẹ́ ẹ lẹ́yìn ọmọ yìí ni kẹ́mi pílẹ̀ gbẹ̀dú, ẹ gbàdúrà, ẹ ṣe kankan. Agara wu wèrè gbẹ̀dúdú.
Ṣé kò sẹ́yìn tó tẹ̀lé ṣé bí DJ?
Islamic ti báwo? Àwa Christian àwa nu mọ́tò kan.
Ẹ wo bàbá, ẹ pílẹ̀ ìpọ̀ kí gbogbo wa máa
Bóyá kó bá yín gbé Saoty Arẹwà wa àti Tọ́pẹ́ Àlàbí.
Ọmọ èṣù ni yín, ọmọ èṣù.
Ẹ̀gbọ́n wọn ọmọ èṣù ní.
Ẹ lọ́kọ̀ bí ìgérí ó sọmọ èṣù o. Ọmọ Ọlọ́run lèmi, ọmọ Jésù ni mí.
Ṣèbọ́ ọmọ Jésù ni wọ́n gẹ́gẹ́ gbẹ́sẹ̀ kò tẹ̀ ṣù mọ́lẹ̀. Ẹ̀yìn gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ kò tẹ̀ ṣù mọ́lẹ̀. Ṣèbọ́ ọmọ Jésù ni wọ́n.
Mo rò pé lórí burúkú tẹ̀ ní yín. Ṣé rò pé mi náà wàá sàn ni? Àbẹ́ ìṣí èrè àbí wèrè ń gbélé yín. Ibi lápára wá sí. Àbáyé yín bẹ́ẹ̀ bàjẹ́.
Kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo rubbish náà, ọ̀gá driver? Ẹ gbà, a máa change ẹ̀ fún yín o. Gbogbo gbàgbà gbogbo
Ooo gbogbo àbí gbogbo gbogbo àbí bàbá.
Ẹ tí gbogbo eléyìí tẹ̀ ṣe yìí náà. Akíní gbogbo eléyìí tẹ̀.
Ẹ ń wà yín padà. Àbọ̀lọ́ tì mí.
Ọ̀gá driver.
Ẹ ń wà yín padà. Àbí kò ní.
Ẹ fa break, ẹ fa break. Kí gbogbo eléyìí náà.
Àbáyé yín fẹ́ bàjẹ́. Èmi ni gírẹ́sì gbogbogbò. Èmi ni gírẹ́sì gbogbogbò gbàgbàgbà. Sẹ́yìn bá yín sọ̀rọ̀. Nítorí bí orí yín ti burú dànù. Bàbá Ọ̀yọ́ ni. Bàbá Ọ̀yọ́ lọ́yọ̀ọ́ ọ̀fọ̀yọ́. Èmi ni gírẹ́sì ẹ̀sìn àti pàpàpàpàpà.
Ẹ máa wẹ̀, ẹ máa wẹ̀.
Ẹ̀yin náà kàn tún. Orí yín burú dànù. Ẹ ṣe èrè.
Bàbá
Bàbá yín sọ̀rọ̀. Ìtọ́ yín bá sọ̀rọ̀ tí ìtọ́ yín bí ni.
Ó dà, ẹ má bínú, ẹ má bínú. Ọ̀gá driver, ẹ mọ̀ pé àwọn náà à ń yọ̀ sí yín lọ́rùn ni. À ń yọ̀ sí yín lọ́rùn ni.
Ẹ yọ̀ sí mi lọ́rùn ni. Ẹ sọ̀rọ̀ sí mi. Ìgbà kí ni gbogbo orí burúkú yìí.
Ẹ má bínú.
Ẹ méje ń bá yín sọ̀rọ̀. Ẹ bá ṣe kírẹ́sì pàpàpàpà. Kírẹ́sì
Ẹ ṣe látẹnumọ́ ọ̀rọ̀ báyìí láì ṣàrò òun. Ẹ mọ̀ kan, gbogbo nǹkan tí a bá ti fẹ́ ní journey, ẹ ṣáà count on my bill. Màá rà á fún yín.
Sọ́mọ kọ́mọ rẹ̀ tí ẹ̀ tẹ́ gan tẹ́lẹ̀. Ọwọ́ aṣọ mi bí gan o. Ó sọ mi o.
Ṣe nígbà tó sọ fún mi pé ẹ̀yin ni driver wa, mo yọ kọ́ rí ìlà ìkẹyìn báyìí, mo fall in love torí great grandfather mi náà kọlà.
Ṣé ọ̀làjà mu kankan nù báyìí?
Ṣé fẹnujà? Tàbá ti ní next bus stop, ẹ rán mi létí, màá rà fún yín. Bàbá.
Gẹ́gẹ́ dá sí pẹ̀lú àgbèrè ní ọ̀nìyàn.
Ah, sorry, ẹ má bínú.
Bíríkìlà ni wọ́n tẹ́lẹ̀ ni.
Ẹ má bínú sá. Nǹkan tí mo fi rán ara mi lọ school náà nìyẹn. Greatest Nigeria student! Ever reasonable Nigeria student!
Wọ́n ọ̀jà.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ já lọ, ẹ já lọ. Ẹ bílẹ̀, bàbá o! Bàbá o! Ẹ má bínú, ẹ má bínú, ẹ wọ́n ẹ jẹ́ báyìí wo títì, ẹ jẹ́ báyìí wo, ẹ má.
Irọ́ irọ́, lọmọ mi ń ṣe wọlé wọn rẹ̀.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ sáré wọlé, ẹ sáré wọlé, ẹ sáré wọlé.
Greatest Nigeria student.
Oya, let's go, let's go. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Oya, move it, move it, move it, move it.
Ìwọ béèrè ọ̀nà kó tó lọ.
Ànìkan yọ náà náà àjò fún ọ o. Kó má bàa lé, kó má bàa dìṣòro. Ipasẹ̀ ayé yọ o.
Wílé Nàìjíríà student ẹ wo tógẹ̀tì Ìbàdàn láwa yìí o, ẹjọ́ bàrà nǹkan kọ́ ra nǹkan o, èmi ò ní dúró mọ́ o.
Èmi fẹ́ ra búrẹ́dì o, bàbá.
Ẹ búrẹ́dì nu ẹ pé.
Ṣé wọ́n ta àkàrà ń bí àwọn àkàrà tó máa ń.
Ó yẹ ẹ̀rà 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 dodo kiri, ẹ̀rà gbogbo nǹkan o. Tó gèètì la wà yìí o. Ó yẹ akílẹ̀ fẹ́ ra kílẹ̀ ta ló lówó lọ́sọ̀ yẹn náà.
I want to buy groundnut.
You wan buy groundnut? Tó yá ní mọ̀ nínú omi wọ̀ mi. What do you want to buy? Ó yẹ akílẹ̀ fẹ́ rà. I don't have any change on me o. Mi ò ní change lọ́wọ́ mi. Ó yá, what do you have?
Ta ló lówó lọ́wọ́?
Ó yá, mú cash wá, mú cash wá. Èló ọ̀gẹ̀dẹ̀? Ọ̀gẹ̀dẹ̀ irọ́ 1,000.
Ẹ wo, àwọn kankan máa bà yín jẹ́, ẹ ti ń gbé yín kiri, ẹ̀mí rẹ̀ lọ, ẹ̀mí gbogbo yín wà, ọwọ́ rẹ̀ nílẹ̀ ẹ̀mí yín wà. Ẹ máa ra nǹkan ẹ nílé tí ẹ ti ń wa ọkọ̀, ṣé èmi ẹ̀ dájú láti jẹ nǹkan kan?
Bàbá, kí lẹ fẹ́? Kí ni kò tẹ fẹ́ rà?
Wo yọ̀dà fún ọkọ̀ bù, ọ̀rọ̀ yẹn dayọ̀, ẹ bí sùn, ẹ bí wà rẹ̀, wàrà mọ́ fẹ́.
Ó yá, kò sí wàhálà bàbá, anything máa sanwó.
Wàrà! Elelo mẹ́fà mẹ́fà, ọ̀ya bẹ́ẹ̀ sókè, ọ̀ya bíríngì mẹ́fà díẹ̀, bíríngì mẹ́fà, bíríngì mẹ́fà, ọ̀ya pick up. Àgẹ́ Nàìjíríà student mọ̀mọ́ ọmọbìnrin náà dàpọ̀, bàbá yín náà fẹ́ jẹ ọmú màálù ni o. Mélòó? Mẹ́fà, ọ̀ya yàgbà, ṣé mẹ́fà náà ni? Ọ̀ya lọ gba owó lọ́dọ̀ 1, 2, 3 lane lọ sí lane ẹ̀yìn yìí. Ẹ̀yìn kọ́pù ẹ bá fún lówó. Ọ̀ya mú kẹ́ mú kẹ́. Yóò bí jẹ́ ọ̀rọ̀ rẹ̀. Jáde jẹ́tọ́. Jáde jẹ́tọ́.
Ìwọ béèrè ọ̀nà kó tó lọ. Ànìkan yọ náà náà àjò fún ọ o. Kó má bàa lé, kó má bàa dìṣòro. Ipasẹ̀ ayé yọ.
Abeg, ẹ drop
Kó má yọ ṣubú. Ìwádìí o.
Táyà ti jò.
Táyà ṣe máa
Ayé ọ̀rọ̀ wo nìyẹn náà? Ṣé kò yẹ kẹ́ mọ̀ pé táyà fẹ́ jò ni?
Ẹ mi mọ́jọ́ táyà, mo rò pé lórí burúkú ni. Coordinator sọ́ba pé mo respect ẹ̀ gan, ìwọ̀ gbọ́ nísìn gbogbo òkú dànù.
Why you dey stress me? Guy, wetin be your problem now?
Àbẹ́ sí èrè ni. Táyà ti jò.
Ẹ farabalẹ̀, irú pátá wọn lélẹ̀, táyà jò lẹ́gbẹ̀ẹ́ gbó. Ṣé kìí ṣe nǹkan tí mo rò ló ń ṣẹlẹ̀? Táyà jò lẹ́gbẹ̀ẹ́ gbó, bàtà lẹ́gbẹ̀ẹ́ gbó táyà tó jò.
Guys, calm down. No panicking. Please. Just calm down, calm down, guys. Calm down. Calm down, calm down. Baba, ṣe pé kò tẹ́ ìṣe yẹn fẹ́ kí n rí yín sí ni? Ẹ fẹ́ kí n rí yín sí ni? Ṣé kò yẹ kí n mọ̀ pé táyà fẹ́ jò ni?
Ẹ ṣe sẹ́kẹ̀, why you no check am? Bàbá, kí ló ṣẹlẹ̀? Àwọn àlẹ́ táyà òjò, ojú gbó táyà iwájú sí. Àbí? Ṣé ìgbẹ́ ń plan? Ṣé ìgbẹ́ ń plan?
Ẹ jọ torí Ibẹ̀ wà dangerous.
Ṣé ìgbẹ́ ń plan?
Okay. Hey guy, why you do like this? You dey fuck up.
Ibà yóò dá o.
Wetin dey happen? Any something you dey talk say make we dey calm. Calm down, guy. No dey shout for me, you dey craze. Stop the work. Guy, guy, guy. You know say I don't
Dangerous!
Mọ̀tẹ́lẹ̀ gbọ́dọ̀ wà lójú ọ̀nà express táyà yóò jò àwọn ajójú gbóni táyà jò ẹ ti fúlẹ̀ fún àwọn ìjábọ̀ àbí bàbá kẹ́ ẹ̀ wọ́n ti wá ní lọ́pàá ṣe ó yẹ yín. Ọ̀dẹ̀ tó ń tẹ́
This character, wallahi Allah na very bad character.
Ẹ bá sọ̀rọ̀ máa fún máa fún yín mọ́rọ̀. Ẹ wọ́n ń disgrace mi kiri. Máa fún yín mọ́rọ̀ ṣá.
Ẹ wá jẹ́ rí.
Ẹ jẹ́ ká máa lo èdè jọ náà.
Ó dà kó lórí sílẹ̀. À ń sọ̀rọ̀ bọ́ ẹ máa street táyà ẹ ṣe lọ. Ẹ ṣe pé ẹ ṣe jáde ẹ já wèrè ta. Kí lẹ̀ ń dì mọ́ra yín?
Ṣé wàá náà ní kó wá coordinate bí báyìí ni?
Wọ́n lù wá lọ́wọ́ jà kó
Ibi àti this one dey mad.
Something wan go.
Ṣá wọlé wọlé kò wọlé fífi wẹ̀.
Man, wetin you want? Wetin I say? Wetin you want do them? Wetin you want do them? Wetin you want do them? Okay, because I never play your tape for everybody. For your mind now, you be strong man. Why you dey do like say that you be too boy guy? You no belong. Oloshi o impersonate.
Me abi. Baba, baba, Baba yóò ní ọkọ tó bá lùsọ.
I no show you. I say make you no better.
Wọ́n ní tó lọ, àwọn ní tó lọ. Baba,
Táyà ti jò. Àní wíwánà. Àní
Wallahi Allah, your character is unacceptable.
Allah, kí ló ṣe? Ọgbẹ́ fún abalẹ̀ gbogbo náà ló ṣe. Bàbá yóò ní tó lọ.
Sọ̀rọ̀ fẹ́mi ẹ̀gbọ́n.
Àwọn ọlọ́pàá dá dúró.
Sọ̀rọ̀ fẹ́mi ẹ̀gbọ́n mọ́lá. Wàhálà bàbí zẹ̀ndà. Wàhálà bàbí zẹ̀ndà.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ fara bàbá, bàbá, bàbá.
Sẹ́bẹ̀ yẹn lè dúró yìí. Ọmọ àlùbáríkà ni. Kì í ṣe wàhálà. Coordinator.
Ẹ jẹ́ ká máa lọ.
Ok, àwa ní òun ló dúró, kò ṣe ní wàhálà bàbá wàhálà.
Èmi ni wàhálà yẹ kó dọ̀tí.
Ẹ máa la.
Allah, your character is very, very bad. Haba, any small thing I go stop. Any small thing I go stop. Any small thing wahala. Haba dan Allah. You are an old man. You are an old bad man.
Hey, don't call me old man.
You are an old bad man.
And don't use him for me. Dẹ́mu, dẹ́mu, àgbàlagbà ní ẹ̀sẹ̀ ní ẹ̀sẹ̀.
Abeg, abeg, wait, Listen to me.
Baba.
Oya, make I coordinate now. Abeg.
Screw you no fit dey tell me say make I no talk. You no fit dey tell me. You no fit dey tell me. No follow at all.
You go dey tell me say make I no talk. You no go better for person wey do coordinator. Lójú ẹsẹ̀ kò ní yẹ.
Ìwọ,
if I no drop you.
Bàbá, mo pé ariwo tá à ń pa yẹn kò lè sọ̀tẹ̀.
Ẹni mọ́lá ṣe ń sọ̀rọ̀.
Ẹ má bínú.
Ẹni ò sẹ́mo tí wọ́n wàrà mi ńlẹ̀ tó bá òní.
Ẹ má bínú.
Èmi ọlọ́yọ̀ọ́.
Ọ̀fọ̀ yọ.
Ìdíyàfọ̀ Aláàfin ọ̀fọ̀ yọ. Wọ́n á máa mọ̀ fi mí sí lídìíwé pé kí n máa sẹ́ẹ̀fù láìpò yín èmi ọlọ́yọ̀ọ́.
Bàbá, ẹ má bínú. Láàrin mi àti
Yọ̀nà 13,000 jáàkì àti wíṣpánà.
Ní ẹ tètè wá sọ látàárọ̀ òun nìyẹn. Aláyè tó bá ti wá dé, wàá fún ilé òfẹnujá.
Fẹnujá bí? Èmi ni mọ́lá bá wí.
Má dà má láàbò.
Wọ́n làbà ní zanda. Àkóyí màkánà ká jẹ́ ìfọ́.
Ẹ wo ẹ wo, ó yẹ kẹ́ lè rí.
Àbí kò ní yí ọ. Ibi wá jábí kánú.
Wallahi, Allah, if I give you, if I give you dambe, if I give you my dambe, if I give you my dambe,
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, bàbá. Awọ oyè yín bàbá.
Kí ló ṣẹlẹ̀? Talk to wallahi, talk to my driver. Talk to this very this man area provoke me.
That baba dey find way to exhaust for me. Ó fẹ́ gbowó lọ, ó fẹ́ jí owó. Ó mọ̀ ti fún owó. Àwọn ọmọ ìjọba àwọn you say they don't know our plan.
Omo, you know say if I no vex, they go think say I dey plan with this man. So all this thing wey I dey do, me and you, we get plan.
Olórí burúkú, olórí burúkú tó kọrọ nǹkan tí sì yẹn ṣáà wá sílẹ̀.
Wèrè máa ní ẹ, ẹnu ló fi ń ṣe court na Júbọ̀. Ajé, wọ́n ti play tape ẹ̀ fún mi na Júbọ̀. Ajé, hustle na Júbọ̀, na why I dey enter am. Tẹ́lẹ̀ bá ṣe court kò ní máa sọ̀rọ̀.
Ok, ọkọ mi impersonate ni. Láàrin jẹ́ ká dé sí padà, jẹ́ ká dé.
Kai, to wallahi I don dey there.
Ẹnìkan yọ náà náà àjò fún ọ o.
Ah, ẹsẹ̀ wo, ẹsẹ̀ wo, ẹ jẹ́ ká bá yín de kíní ilé kò ní dáká tó lọ́nà pé táyà lọ fòyọ́ o.
Ó ti lé, ó ti lé.
Ẹ ṣọ́ pé kíní ilé.
Ipasẹ̀ ayé yọ.
Ẹ jọ̀ọ́, ṣí dáadáa o.
Kó má yọ ọ́ ṣubú.
Coordinator sọ ma kó wà lòun fún ọ̀ká ní sáyẹ̀nsì. Obìnrin sọ fún mi pé kí mi ṣe dáadáa.
Ẹ now, for safety.
Ẹ yẹ ẹ yẹ.
Ṣé ti ṣe tán?
Bébí bùtíkì. Ẹ jẹ́ kó rí i pé o.
Ṣé ti ṣe tán?
Mo ti ṣe tán, mo fẹ́ dájà padà, ẹ wọlé.
I no trust this man. Make I gba kí ló bá gbà.
Ẹni bá tún wá
As we are going now, no stop again. As we are going now, no stop again. Wallahi.
Oya, get inside, guys.
You want see aboki wahala.
Ẹ já wọlé, ẹ já Wọlé.
Go inside.
Ẹ wọlé, ẹ̀yin náà ṣe bí ọlọ́kùnrin báyìí.
No, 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 no rushing. No rushing, man. Everybody at age so. Even me, I don't tire.
Coordinator.
Ẹ wọnú mọ́tò kẹlẹ́ mọ́. Ẹ máa change ẹ fún ẹ wọnú mọ́tò kẹlẹ́ mọ́.
Ká àwọn tó kó wá, ṣé wọ́n pé? Lọ́ọ̀kà àwọn, ṣé wọ́n pé? Ẹ̀yin tí mo sọ rèé, tábà fẹ́ lẹ́yìn náà nísìn, wọ́n là sọ̀kan ni. Káwọn ṣé wọ́n pé? Coordinator, ṣé wọ́n pé?
Màá gbé mọ́tò gèlè fún yín o, kí ló ń ṣe yìí?
Mo ní kẹ́ wọnú mọ́tò.
Ṣé wọ́n ti pé?
Tí bá bọ́lẹ̀, ẹ wọnú mọ́tò.
Ọ̀dà ẹ má wọrí, ìjọ mi ilẹ̀ ṣe. Ṣé àtún níbi tó ń lọ báyìí?
Lè pè yín lọ́jọ́ yẹn, wọnú mọ́tò.
Ẹ lè pé èmi.
Màá gbé tó ìmọ̀ yín lórí àwọn arí.
Owó wo tó wà mẹ́mi lórí coordinator báyìí ṣe jọ rí.
Báwo la ṣe lọ? Wọ́n kọ́ la bí ti yín.
Ah, coordinator rí mi pé first time, first time tí n bá dorí kọ odò mo ṣe wà. Tí n bá wá everybody wọ́ mi, ẹ pè mí lọ́mọ àlè.
Àpapọ̀ nínú máa mú mi, èyí náà ní jẹ tíra. Ẹ wà wá lọ.
Onírèké ládé yìí o.
Finally. Ah.
Congratulations.
Ẹ ní kọrin ni.
Àwo kò sórí ẹnu mi báyìí.
Let's sing now.
Yeah, ìgbé àpè wọn máa kọ.
Olúwa ó ṣe ẹ ní dúpẹ́ lọ́wọ́.
Ìyẹn náà dà. Ẹ̀hẹ́n. Fún oore rẹ̀. Ẹ lánú ẹ kọrin.
Olúwa ó ṣe fún àánú.
Ẹ lánú ẹ kọrin.
Olúwa ó ṣe fún oore rẹ̀.
Gègé. Ayi.
Olúwa ó ṣe fún àánú rẹ̀.
Bàbá, kí ló tún ṣẹlẹ̀ báyìí náà?
Ṣé ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ wèrè yín àbí? Ẹ fẹ́ bẹ̀rẹ̀ wèrè lẹ́ẹ̀kejì? Mo rò pé ayé ń ṣe yín. Táyà mi ò tún fọ́ nísìnyí.
Táyà ṣe máa fọ́, ẹ má gbé ẹ wá o, ẹ fẹ́ gbowó ẹlẹ́kejì lọ́wọ́ mi àbí?
Bàbá.
Èmi fẹ́ gbowó ẹlẹ́ẹ̀kejì. Wọ́n lè wá yín wọgbó.
Ṣé mi ẹ̀yin gbọ́dọ̀ lẹ́ stress wá jọ?
Ọ̀dẹ̀ ni ọ̀ wèrè gbélé yín.
What is your problem?
You are my problem. You be my problem.
Hey, who be your problem?
You.
You are you wallahi Allah, your problem na your problem.
Ọlọ́run.
Haba.
Mo jẹ́ ká enjoy ìjọ nìyẹn, yín gbogbo ní problem wa ní mọ́tò yìí.
Ṣé olùwà ẹ ṣe àbí dráìvà ẹ ṣe?
Ẹ fẹ́ Ẹ fẹ́ máa pọ̀nà yín léjọ Ọlọ́run lọ́sìn àbí.
Àánú rẹ̀ dúró.
Ká fi Ọlọ́run lẹ̀ ká máa kí yín.
Wọ́n ní amẹ́tò ti kú ẹ wá tí mọ́tò.
Wọ́n bí dáa.
You like say the craze. Mala, this place no be Kano.
Bàbá ẹ drive.
Baba, wetin be all this one na? Wetin dey happen now? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀dà.
Bàbá, ẹ jẹ́ a máa lọ náà.
Ẹ wo, ẹ jọ̀ọ́, èmi fẹ́ ra omi o.
Mórílégbò wèrè inú gbómi ló ti romi. Ṣebí páàkì, ṣebí inú gbó ilẹ̀sùn, èmi ní tan àwọn tí wọ́n wà ní ego. Gbogbo ẹbí yóò sanwó orí tó burú dànù. Èmi ọlọ́yọ̀ọ́ dábàá Aláàfin Ọ̀yọ́. Wọ́n fi mí sí Leadway University kí n máa gbé yín kiri. Ẹ wà fún mi lápọ̀nlé ọlọ́yọ̀ọ́. Bàbá yọ̀ọ́.
Ìwọ béèrè ọ̀nà kó tó lọ. Ànìkan yọ náà náà àjò fún ọ o. Kó má bàa lé, kó má bàa dìṣòro. Ipasẹ̀ ayé yọ o. Kó má yọ ọ́ ṣubú.
Ìwádìí o, ìwádìí o. Ẹni bá tú wa kan, àkànkàn mìíràn.
Kí ló ṣẹlẹ̀? Ẹ bàbá driver.
Onírèkèrè.
Onírèkèrè
Ẹ mọ́tò èèwọ̀ bẹ́ẹ̀.
So àní gbé mọ́tò wọlé báyìí.
Bá a ti gbé mọ́tò àrùn mọ́tò ni ṣé bó rán nìyí. Ìyànà onírèkèrè ọkọ̀ ò lè kọjá bí ó wà yìí.
So ẹ̀mí pé mọ́tò ò lè wọnú ìlú yìí.
Coordinator, ṣe bẹ́ẹ̀ kàwé díẹ̀, ṣe bí you can take book. Eégún téèyàn bá rí lórí páànù, ìwọ náà fi làákàyè gbé káfíńtà lọ́wọ́ àánú ẹ̀kú nù. Ṣé orí ọ̀nà táyà ń bì? Ọjà rẹ̀ gbẹ́sẹ̀ nìkan lọ́lọ́ láàrin ibi tó bá jẹ́ táyà rìn, ó ti rí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ń bì. Ẹ tètè lọ bí tẹ́ lọ àbí?
Ẹ sọ láìsí kan tí mi gbọ́n sí káà ètè lọ. Ṣèbájọ́ ń lọ ni.
Kí ló dé ṣe báyìí? Ń bọ̀ lọ́fíìsì NEPA tẹ́ ń pariwo pé nìna jọ́sìn bẹ́ẹ̀ ọ̀pẹ ọmọbìnrin ọwọ́ àrí jẹ́ bí káàgìrì epo wọlé. Kò yẹ kí làkàyè sọ fún wọn náà pé àwọn náà ò ní náà nù, wọ́n fẹ́ taná, wọ́n fẹ́ tẹ jẹ́ ni sọ kó tún jà. Nígbà wọn pín aṣọ ìṣojú mi kan, wọ́n ṣe ń pàṣọ fún yín ní skul, aṣọ transport kan fún yín, ṣé èmi àgbọ́dọ̀ wọ̀?
Ẹ dúró náà, ọ̀gá driver. Ṣé kò yẹ kí làákàyè tí yín náà sọ fún yín wípé bẹ́ẹ̀ ṣe wà ìtẹ̀tẹ̀lé wa wá, ẹ̀yin ni bàbá gbogbo wa ń bí?
Bí bàbá lẹ jẹ́ fún gbogbo wa.
Ẹ̀mí ọba yín jiyàn, àjọ dágbére pa lọ wọgbó, ẹ wọgbó lọ, ẹ bá ṣe tán mọ́ wá ní ọkọ̀.
You know what, guys, ẹ jẹ́ ká tètè lọ, ká tètè padà. Ẹ wá bàbá, ẹ má wá kúrò ní mọ́tò.
Sẹ́mi.
Ẹ má jẹ́sẹ̀ adìyẹ lọ, kẹ́ dúró sí di mọ́tò ni o.
Coordinator, kí ló tó ń ṣe báyìí? Ṣé ibo ni mo fẹ́ mórí lébi? Ṣé wọ́n gbó ni?
Let's go, guys.
Mọ́là ó dìgbò o. Rere. Ẹ pẹ̀lẹ́. Ẹ lọ rí, ẹ bọ̀ rí o.
Guys, let's move. It's not time for selfies, please.
Òkè lágbòdo yá. Kàkó oríkùn mẹ́kùn. Ìmọ̀dòye.
Guys, let's
Ẹ lọ rí, ẹ bọ̀ rí o. Àwọn awo mórílé gbó pẹ̀lú yúnífọ́ọ̀mù. Ẹ má pẹ́ o. Bẹ́ẹ̀ bá pẹ́ ẹ lè má bàá má tó ń bí èmi ti lọ́nu o. Ẹ wèrè àkúmọ̀ ìtí àmà mu sìgá wà nù wọn.
Wọ́n pariwo.
Ẹ fún yẹn sìgá irọ́.
You want to ṣe kíní kan? Research tó lọ ṣe náà rí.
Ìwádìí o, ìwádìí o. Ẹni bá tú wa kan, àkànkàn mìíràn. Orí bá yẹ mí o.
But why tí ìlú yìí ṣe wá dá báyìí?
Látọ̀rọ̀ àti ìwọ náà lọ.
Ẹ mọ̀ kan, ẹ jẹ́ ká wọnú ìlú bóyá máa ríyàn.
But wait, tó ṣe hype river, so I'm really disappointed. It's deserted.
Like, so ìlú onírèké náà ju gbogbo ilé náà lọ.
Má fẹnu sọ báyẹn. Exterior la ṣì wà, yẹ ká wọ interior. Mo ṣú ẹ̀fọ́ máa ní nǹkan bẹ́ẹ̀.
Okay.
Ẹ wo nǹkan tí Tolú sọ yẹn ni kẹ́ jẹ́ ká ṣe o, bóyá ká tiẹ̀ sì wọlé ná bọ̀. Lórúkọ Jésù, á dára fún gbogbo wa o. Ẹ jẹ́ ká gbàdúrà ká wí pé.
Hello, hello, hello. Can you stop it? Can you just stop it? Guys, you know what? Ẹ jẹ́ ká wọnú ìlú.
Nǹkan tí Tolú sọ yẹn ni ẹ jẹ́ ká ṣe.
Ọ̀gbẹ́ni, jẹ́ ká wọ interior, kí ló ń ṣe ẹ́?
Ẹ rìn lẹ̀ náà, ah, kí lẹ tún wò?
Bọ̀bọ̀, calm down now. Ah.
Mama sọ pé kí n calm down. Stop am now.
Guy, guy, calm down. Kí ló ṣe ẹ́?
Ah, kẹ́kọ̀ọ́ ń sọ̀rọ̀ ayé mú kiri bí.
Coordinator ló jẹ́ náà tó jọ́ lọ́nà pariwo mẹ́rin wọ̀ rọra.
Are you jealous?
Guys, ẹ jẹ́ ká gbà báyìí. Guys, move now.
Ẹ dúró náà o. Guys, a máa ń lọ látàárọ̀, a pàdé ẹyẹ débi pé a máa pàdé èèyàn.
Èmi náà sọ bẹ́ẹ̀, ṣáwọn yóò gbénú ìlú yìí mọ́ ni.
Ẹ wo, ẹ̀rù ti fẹ́ máa bẹ̀ mí o.
Wetin you dey talk? Scum. If one of una dey fear, me Austin, I no dey fear anything o.
You know what, guys?
Ah, which level be that one?
It's okay, guys. It's okay. You see, sometimes your fears are signs that some things are worth it. If we just keep moving, we might be a step away from success. So let's move ahead. Huh?
Sorry, guys. I have an idea.
Bring it up.
Can we pray?
Guys, let's move.
Guys, see, there's no network o.
Pastor Joseph, if you want to pray, only you dey here make you pray. Haba, you want to Jesus your Google map. Everything na prayer, prayer in Jesus' name.
Blood of Jesus. Blood of Jesus.
What is it now?
Blood of Jesus. Blood of Jesus. Ah.
Oh, wow.
Wow. Wow.
What? Hey, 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 hello, wow, wow, wow. Calm down now. Man, exactly the way it was.
Bá a ṣe kánú ìwé ìtàn gangan bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí. Ah, because ìtàn fi yé wa pé ààfin ọba onírèké pé gbogbo ẹ ti dàlàpà. Wọ́n lè sọ pé a máa rí ọ̀pá àṣẹ, adé ìṣẹ̀ǹbáyé àti ìrùkẹ̀rẹ̀. Ṣé àwọn náà kọ́ leléyìí ni?
But ẹ̀yin guys, my own problem be say why this place come be like this? Abi shey you no dey observe me? See as everywhere be.
This place is strange and we don't own any copyright to all of these things. It doesn't belong to us. So I suggest we pray. Father, in the mighty name of Jesus, everlasting Lord.
Joseph,
Joseph, Come, wetin dey worry you?
Eh? Let's pray now.
Joseph.
Eh?
This one is
Stop everything. Pray, pray, pray.
Ah. See, See, guys, you need to understand that this is a caucus.
Why now?
Ẹ wo, ẹ̀rù ń bà èmi o. Ibi báyìí ti wà scary jù, ẹ̀rù ń bà mí.
I'm so scared.
This one is saying this place is very strange. Na your papa house.
Yes.
How you no go strange?
Can you guys just make videos and shut this down?
Guys, can we just
Let's go.
Ẹ̀yin guys, nǹkan tí mo rí ẹ rí o, ẹ rí pé ìlú ìjọ ìlú tí Àṣàkẹ́ lù ní OAU gbà yẹn kó tó blow. Ta ló lè jó nínú yín? Ẹ.
Coordinator. Ah, coordinator mọ. Tolú. Tolú, kí ló lùlù fún? Kí ló lùlù yẹn fún?
Kí lèmi lùlù fún? Ṣé ìwọ mọ̀ pé tí n bá lùlù yẹn nǹkan máa ṣẹlẹ̀ ló sọ fún pé kí n má lù ú? Ẹ́ ìlú tó kẹ́ mo fẹ́ gba gbogbo yín ti mẹ́sẹ̀ jó pé kí n máa gbà lọ gbàgbàgbà bá Àṣàkẹ́ ṣe ń gbà, bá Àṣàkẹ́ ṣe ń gbà kẹ́ máa jó.
Àgbàlagbà kan ní ẹni ò lè lo ọpọlọ ẹni.
Kí ló fún mi àtẹ lásán pé kì í ṣe àwọn òòṣà yẹn bẹ́ẹ̀ òòṣà ọ̀làkẹ́yìn máa dì mọ́ra wọn.
Tolu, are you mad? What are you saying? Can you shut up? Come, you dey mad me. Which level be that one? Ọtún bá ẹ sọ̀rọ̀, you dey do like were.
Na me you dey follow ya.
Say God wan punish you ni.
Me, I no get life. I go come here get just la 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 la. I go kill you.
Are you guys normal?
I go kill you.
Imagine you are talking in front of me.
I go kill you just la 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 la.
You.
Ẹ wá ṣe sórí yín pé ṣá like ṣe normal. Okay, so nínú gbogbo ìlà ìlò yín sìn ìjà lẹ fẹ́ máa jà. Ó dàgbà pé ẹ fẹ́ kọ́ fòkun yín ránṣẹ́ sílé àbí. Ìyẹn tó bá ròkun yín fi ránṣẹ́ ni o.
Lálá lágbára Ọlọ́run, ẹni kankan lẹ̀ ní kú mọ́, ẹni kankan ní kú mọ́, ẹni kankan ní kú mọ́, ẹni kankan ní kú mọ́.
So kí ló dé wọ́n argue? Ṣé ìsìn ọ̀gọ́ lè kọ́ máa portion blame? Kí ló ṣẹlẹ̀?
Wá jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Má máa ba orúkọ mi jẹ́ mọ́. My name is Dixon, not Dipson. Ṣó gbọ́?
So whatever torúkọ ẹ bá jẹ́, I don't care now. Because you need to tell the guys the truth. Olórí burúkú ni boy. What kind of rubbish is this?
Ever your life, don't call me olórí burúkú again. Ever your life, don't call me olórí burúkú.
Ṣé kò sí? Ẹ wo, ẹ stop ẹ o. Ẹ stop ẹ o. Rẹ́kẹ̀ kọ́ eléyìí o láti máa fẹ́ anybody o. Ẹ báyìí máa kó bẹ́ẹ̀ gọ́gọ́gọ́ ní kẹ́kẹ́ wá. Báyìí máa kó bẹ́ẹ̀ báyìí ní kẹ́kẹ́ wá.
Like this guy is fucking stressing us. You are stressing us. You are stressing us.
Ó yẹ kí ìlú fún ẹ nì.
I don't see that setting. I don't see that setting. I don't know say na
Àjẹ́ kó wọ
I don't know say na
Ó yá máa ẹjọ́ náà. Bọ́ọ̀lù ẹ fẹ́ kó ibẹ̀ yìí kọ́ máa.
Ẹni guys, ẹ jẹ́ lọ now.
See the stress wey this guy put us now.
Báwo ló ṣe ń ṣe? Àní òun kọ́kọ́ jẹ́ ká kúrò ní ewu ọ̀nà ló dá gbogbo ìlà ìlò yìí sílẹ̀. Àwọn ń bá mi sọ̀rọ̀ artifact.
Let's go, Naija máa lọ.
Máa padà wá, máa padà wá, àkọlù fi kí ilé báyẹn o.
Gbọ́dọ̀ kú, èmi nìkan làwọn òbí mi bí. Bí ètò ẹ̀gbọ́n kan tí wọ́n sọ, ta ló wá fẹ́?
Ẹ wò, regardless gbogbo nǹkan tá a ṣe ń sọ yìí náà, àdúrà ló lè ṣe ohun gbogbo. Please, can we pray? Father, in the mighty name.
We are in the midst of bad situation and all you could think of pé ká máa gbàdúrà. Ṣé Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀ wá help wa ni? Àbí ká máa rọ́bà ṣe máa kúrò níbí báyìí? Ah, make it make sense, bro. Ọmọ èṣù ni ẹ̀ náà, òun ṣọmọ Ọlọ́run dẹ̀ máa claim pé o like Ọlọ́run ju gbogbo wa níbí báyìí lọ.
Ẹ ta lọ́mọ èṣù?
Ìwọ.
Ó máa lọ́mọ èṣù ni mí. Ó lọ́mọ èṣù ni mí.
Wẹ̀yìn lẹ́sẹ̀ mọ́.
Ẹ shut up, ọmọ èṣù ni mí. Máa fọ́ ọmọ èṣù yẹn rẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Ọmọ èṣù ni mí. Ah, kí ló ṣẹlẹ̀? Báládé, insect wà ń bíbá ẹ̀ náà dídé náà, ó ṣáà láìkó oorun. Báládé! Ṣọlápẹ́! Báládé! Amina! Mi ò mọ̀ kankan o, it's not me o, I didn't do anything o, God, oh my God, blood of Jesus, blood of Jesus!
Mo rò pọ́n dí ẹ̀yin méjèèjì. Ṣé nínú ìlà ìlò ilẹ̀ yín ti ń dì mọ́ra yín? Ẹ má rí nǹkan tó máa tú yín ká máa tó dé.
Mi mọ̀ pé wàá sọ bẹ́ẹ̀. Ṣé ẹrù bá Squid Game làwọn play bí nàmí ní Titanic? Ṣé ayé ń ṣe yín ni ẹ̀ ń lọ́mọdé níbi orí burúkú wo tí n bá súnmọ́ bẹ́ẹ̀, tí n bá fún ẹ left, ó dà kó ya wèrè. Fíkáyọ̀ ló ti kú yẹn. O mọ̀ bí àwọn oníkú kàn o mọ̀. Ok, má rí.
Wọ́n bá yín sọ sí ẹ yọwọ́ àbí? Òṣì lẹ́ ń ṣe, òṣì lẹ́ ń ṣe bọ́. Ẹ má worry, àdánwò tó máa tú yín ká ó ń bọ̀, ẹ má worry.
Ah, ọmọ, mo blame ara mi gan ṣá. Olórí burúkú coordinator position tí mo lọ mú yìí, tí mo lọ wà ní project group yìí, mo blame ara mi. Kí n rọra wà ní school gan, kí n má ṣe project yìí, ó pè mí.
No be you dey front.
Mo, everything wey dey happen since, omo, me I don tire. I no get problem with you now, but me I know say normal normal na God go punish you now.
God go punish you and your papa.
Person don drop na this.
Ó tiẹ̀ ti da báyìí. Ó ti da, ó ti da. Una dey face.
Kí ló ṣẹlẹ̀? Kí ló
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àwọn tó kù dà?
Kí ni?
Joseph ti pa Bọ́ládé.
Ọmọ àwọn pásọ̀.
Na so I dey talk.
Ọmọ àwọn pásọ̀ pààyàn.
Olórí burúkú ni yín ni, make una leave una sef.
Ọmọ àwọn pásọ̀ pààyàn.
Hey! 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 Kí ló ṣẹlẹ̀ tó ń ṣànà? Kí ló ṣẹlẹ̀ lọ?
Make you no cry for them. Kàn lọ sí kàn já mi. Ìwádìí o, kàn já mi. Èyí lọ fà ó. Ìwádìí o. Kàdé. Ìwádìí o. Ìwádìí o. Èyí lọ fà gan. Ìwádìí o. Èmi kan lọ.
Aago 5, ẹgbàá mi. Bó làwọn ọmọ ẹ̀ wá lọ lọ́dún báyìí? Ṣé ayé ń ṣe àwọn ọmọ ẹ̀ nìyẹn? Látàárọ̀ ó sì lè jẹ́ pé ń ṣe ní ẹ̀ ń ṣe fàájì ń bẹ̀ tí bẹ̀ ń jẹ́ àádùn mọ́ wọn tá a dúró ń bẹ̀ báyìí. Ẹ́ wọ́n sì ti gbàgbọ́ àfi bàbá ńlá bàbá àwọn sínú ọkọ̀ ń bì. Mo ti sùn, mo ti jí bíi wákàtí kẹta rè. Pé lèèyàn wà àwọn àwèrè olórí burúkú yìí sí báyìí. Ẹ́ ọ̀tọ̀ ní ìdìtàn ní òjìjà ló fi gbé.
Ẹ níbo la mọ̀ tá a dorí kọ báyìí? Ọ̀nà ìlú rè níbo mọ̀mọ́ tí ń wà wọ́n sí? Òṣùwàlà ẹ máa bèèrè lọ́wọ́ gbogbo aráàlú pé àwọn oní yúnífọ̀mù.
You guys should wait now. Yeah. Oh, no,
Guys! Guys! Blood of Jesus! Blood of Jesus! Ah! Guys! Yeah! Blood of Jesus! Guys, kí ló ṣẹlẹ̀ náà? Ah! Why did I sá fún mi?
Yeah. Blood of Jesus. Guys, kí ló ṣẹlẹ̀? Yeah.
Ọlọ́mọdé ń ṣiṣẹ́ gbà o. Ìlú sí adá paroparo báyìí, ṣé èèyàn kankan ò gbénú ìlú yìí ni? Bó làwọn máa ń lè korí bọ̀ báyọ̀, Ọlọ́run ṣàánú mi o. Èmi odidi ọlọ́yọ̀ọ́ inú igbó láì sọ̀yọ́. Kírẹ́ẹ̀sì Nàìjíríà zulẹ̀. Àwọn wèrè ọ̀dáhùn.
Do something now. Kí la máa ṣe? Do something now. Stand up and do something now. Stand up now. Kí la máa ṣe?
Ẹ má sá fún mi. Mi lóde. Ah. Èmi lóde tẹ̀ ń sá. Èmi lóde tẹ̀ ń sá fún mi. Kí mo ṣe fún yín? Ṣé mo kọlù yín ni?
Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́, ṣé yàn níyìn ni?
Ẹ ǹ ṣe yẹn, ẹranko ni mí sọ gbádùn. Kí ni ṣe yín báyìí ná? Ibi tẹ́ ẹ wà ṣé ẹ̀wọ̀n pé ibi burúkú lẹ wà yìí ni?
Àwọn náà mọ̀, àti mọ̀, àti mọ̀.
Kí lè wá ṣe àyín? Ṣé àwọn pé èmi Kẹ́mi ẹ̀mí burúkú bẹ́ẹ̀ àyín ni?
Akẹ́kọ̀ọ́ ni wá, excursion la wá ṣe, àwa fún research ni.
Ìsáta.
Aṣìrìn ni.
Ààrẹ sì ní lóòótọ́. Torí bí tẹ́ ẹ dúró sí kò yẹ ká ẹ dúró síbẹ̀. Àwọn ẹ̀mí Kẹ́mi oríṣiríṣi ní kọjá àyín. Ojú sì ní rojú ṣàánú o. Ṣé ẹ mọ̀ tẹ̀lé mi lọ́dọ̀ wa?
Ọ̀dọ̀
Ẹ nígbà náà wà kọ́ ẹ lọ. Orí yín burú.
Guys, hold on now. Calm down now. Ah, ibo lẹ ń tẹ̀lé wọn lọ? At least let's question her a bit. Àdá ló mú dání now.
Ẹ ṣé wọ́n wá sọ fún padà sí mo máa ń fi gé yín. Ṣé bẹ́ẹ̀ yín?
Ẹ ju àdá yẹn lẹ̀ ká.
Ṣé bẹ́ẹ̀ yín ni kí ni ṣe yín náà?
Ó yá, ó yá, ẹ jẹ́ ká lọ.
Sọfẹ́ ọfẹ́ sá mi.
Irọ́, irọ́, kò ṣáyún.
Ọfẹ́ sá mi.
Kò ṣáyún o, kò ṣáyún o, kò ṣáyún o.
Ẹ fẹ́ bọ́ lórí ẹyin kí mo ṣe.
Irọ́, irọ́, for security purpose.
Ah, mo dára kí mo ṣe
Ẹ jẹ́ bá yín gbẹ́rù yín. Ẹ má bínú.
Ẹ tẹ̀lé mi lọ.
Ẹ já lọ.
Ó sàmì látẹ̀yìn dákun o.
Kò lè ṣáyún.
Oore mo fẹ́ ṣe o.
Kò lè ṣáyún.
Jẹ́ mọ̀ lọ.
Guys.
Ìmọ̀ ẹ̀ rìnrìn kiri, ẹ̀ rìnrìn òpó.
Don't worry, I got you guys.
Kí ni ṣe wọ́n?
Èyí lọ fà ìwádìí o, Adélérò ìwádìí o, ìwádìí o. Èyí lọ fà gan ìwádìí o.
Ẹyẹ ń jẹ́ ìjẹ́ ṣe ní ẹ̀ṣẹ̀ olùsí náà wá bí sí.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Ń bá káàkiri.
Ẹ ṣé.
Ẹ̀rìn bí èèyàn à.
Ọ̀nà yẹn ń tí ní kò jìn, ṣáà tí kò débẹ̀ ni.
Ó yẹ kó o gbé mi fòǹgbà náà.
Ẹ má
Kó o gbé mi fòǹgbà náà kí ni nǹkan náà. Ṣé ká sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ wà báyìí? Orí yín tí ọkọ̀ yan náà ni ló gbé yín pàdé aláwo rí.
Ẹ ṣé ma.
Ẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ èmi ò fẹ́ gba ibi tí mo gbà. Bí ìbá sì gbà bẹ̀ bó ní ṣe rí yín.
Ẹ ṣé.
Orí yín tí ọba yín ṣe náà lọ jẹ́ kí n rí yín mẹ́.
Ọlọ́run á tún ní àtọ̀nà tí yín náà ṣe.
Ẹ dákun ńgbà táwọn èèyàn sọ pé mo ṣe, èmi lọ́tọ̀ lè kí mi. Kí ni ṣe náà?
Ó ń sọ̀rọ̀ ohun loud ni.
Gbogbo yóò lè kúlẹ̀ fún mi ni.
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
Tí mo fẹ́ ṣe yín lóore.
Ẹ má bínú. Ẹ ṣé, ẹ ṣé ma.
Ẹ dìde.
Ẹ ṣé.
Ní bá káàkiri.
Ẹ ṣé. Ẹ ṣé ma.
Ẹ má rìn kọjá mi o.
Ó dáa.
Nígbà ká tẹ̀tẹ̀ mọ̀ rìnrìn òsì káàkiri, ẹ mọ̀ rìn kiri àdúgbò. Tani sọ̀rọ̀ bẹ́ẹ̀ o?
Ẹ fi ra yín lẹ́jọ́.
Tani sọ̀rọ̀ bẹ́ẹ̀ o?
You guys should leave yourselves.
Kí ló máa gbẹ́rù ẹ lọ jèrè.
Tani èmi lẹ́tẹ̀ jà?
Wo dábàá pín màá fàrà pín yín sí, ẹ má wọrí.
Ẹ sọ fún ọ.
Ẹ yá, ẹ mọ̀ lọ.
Kí lè fa náà tó fi ń sá fún mi? Wọ́n ṣe máa sá fún mi. Ó betray mi nìyẹn náà. Ah, ṣé bá ṣe jọ sọ nìyẹn ni? Blood of Jesus!
Wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má pa mí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ó dà pé mi nìkan gan mo kù, ẹ jẹ́ kí n live, ẹ jọ̀ọ́.
Ká má pa ìwọ.
Pa mí.
Tó o bá fẹ́ káwọn pa ìwọ, mú wa lọ sọ́dọ̀ àwọn tó kù.
Alẹ́ mi nìkan mo kù sẹ́ ẹ, mi ì mọ ibi tó wà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi ì mọ ibi tó wà, mi ò lè máa parọ́ náà.
Tí ìwọ ò bá mú ọ lọ síbi tí wọ́n wà, á jẹ́ pé ikú pa ọ́ nìyẹn.
Ẹ calm down, kí ló ṣẹlẹ̀? Ìwọ ni wèrè gan. Àmọ́ níbi ọmọ ibi tó wà ṣẹ́ ya wèrè ni. Ọmọ máa ní ìtìyẹ wa, ọmọ bẹ́ẹ̀ bá ti jẹ́.
Ẹ rí báyìí ti dé ní ìlú kan. Ẹ̀yìn kíá. Ẹbí ẹsẹ̀ mi ẹlẹ́ lórí ikú tẹ̀lé mi, mi ò fẹ́ o.
Tí rẹ̀ wá ní.
Ọ̀rẹ́ ọ̀ràn yín sẹ́ni àbí mi mọ ní kẹ́ máa ṣe sí. Ẹ dúró ní wọ́n ti ẹ̀fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Sórí yín burú sí àgbọ̀n ni. Ẹ dákun, èmi lẹ wá dé lórí èké gan. Kí lẹ wá dé bẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣáà débi tá à ń lọ.
Àti débi à ń lọ. Sọ fẹ́ bá sùn mí jẹ́.
Ẹ má bínú. Sọ mí lẹ̀. Akẹ́kọ̀ọ́ ni wá, research la wá ṣe, mo ti sọ fún yín tẹ́lẹ̀.
Research.
Àti pé àmọ́ pé ewu tó wà ń bẹ̀ ó pọ̀ ju ìtàkánú ìwé lọ.
Ẹ gbọ́ lórí ibú tí sọ lẹ́nu. Ẹ̀yẹ́yẹ́yẹ́ orí rẹ̀ ò pé. Ẹ wò ṣe lórí ibú tẹ́ ẹ ṣe wọ ìlú Onírèké, ẹ mọ̀ ṣerú rẹ̀ mọ́ o. Ṣé rí ìlú Onírèké tẹ́ ẹ lọ, kò sẹ́ńtọ́ wọ bẹ̀ tó jáde láàyè o.
Alihamdulilayi, alihamdulilayi rọ̀bìlì alami.
Àtìgbà tí ẹ ti mú wa bọ̀ lọ́dọ̀ yín, a pàdé èèyàn kankan náà lọ́nà.
Valid point. Àtìgbà tá a ti ń bọ̀ lóòótọ́, àárín èèyàn kankan.
Ìtẹ̀ wọn wọ́n ilé àká ìbáyé orí rẹ pé sórí ìlú wa tá a wà yìí. Àwọn èyí jáde lójú mẹ́mẹ́. O lè rẹ́dẹ̀ àlàyé kan tí ó jáde. Àjìn ńlá máa ń jáde.
Guys, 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 what is the meaning of Aji?
Alẹ́ ló ń jẹ́ àjì.
Ṣé kò sí bá ṣe lè ṣe tá a fi máa padà síbi tá a ti wà?
Ẹ̀yin rọrùn. Ìlú Òrèké tẹ́ ẹ sí wà ń tí mo ti mú yín o, bẹ́ẹ̀ náà lẹ́yìn padà sí.
Guys, calm down.
Solution kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Okay.
Máa ẹ jọ máa tá a bá fẹ́ kúrò nínú ìlú tàwa yẹ jọ, ibo la máa gbà? Ibo lọ́nà míì ta lè gbà?
Sẹ́rí ìlú Òrèké o, ọjọ́ Àbámẹ́ta àwọn àjọ inú ibẹ̀ jáde.
Ìjọ wo gbọ̀ngàn níjọ́ Àbámẹ́ta yìí? Saturday.
Okay, 3 days, right?
Ìgbà náà rẹ tó lè ráyè lọ. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé bẹ́ẹ̀ lọ ní ìsìn ìlú Òrèké lẹ́gbà.
Ó dà pé orí tiẹ̀ yí o tún lo fònà. Ó wá sáà rírà. Ó sọ pé onírèké la máa gbà kọjá tó ti pẹ́ gbogbo ọ̀sán lójú.
Orí yín burú ni. Ọlọ́wọ́ mẹ́. Gbogbo tí wàá sọ látàrọ̀. Àwọn ń fa ọ̀rọ̀ mọ́ra yín lọ́wọ́. Bàbá ti yá yín bàbá mi nulẹ̀.
Una just free me. I no dey coordinate again. I no dey coordinate again.
No allow, no
Mommy.
No allow, no allow. Na three guys remain o. Ìyẹn ọkùnrin àbọ̀ ni, so ọba ìyá ṣe ẹ̀ máa mount.
Omo, see, make I no lie you. That your plan sef no fit work again.
Ọlọ́dẹ fọlọ́ plan ẹ̀mí lè bẹ̀rẹ̀ sẹ́mi ayé mi láti kékeré kẹ́ bọ̀dá kọ́kọ́ fọwọ́ kọ́ mi kó dẹ̀ pa mí kí dẹ̀ kú bẹ̀, kò possible na. Why go be like that? Ah, mo ẹ̀dá wàá tó bá bọ̀dá kọ́kọ́ sùn ọbẹ̀ dẹ̀ pa mí, ayé mi bá dẹ̀ rẹ̀ síbẹ̀ mo fẹ́ lọ. Ah, ọgbẹ́ni mo yà.
Bàbá sọ dẹ̀ o dẹ̀ fọwọ́ kàn kiri. I no dey coordinate again.
Coordinate, coordinate.
Ọ̀gbẹ́ni, coordinate ara ẹ jọ. Una coordinate na sef. Coordinator, coordinator. Olú ẹ̀ gbọ́ sójú kú tẹ wá sọ̀rọ̀. Kí mo fẹ́ sọ fún ọ lẹ̀? Wetin I wan tell them for house? I no dey do again. Ah, una leave me outside now, una dey craze.
Ìwádìí o, èyí lọ fà ó. Ìwádìí o, kàdélé ròyìn. Ìwádìí o, ìwádìí o, èyí lọ fà gan. Ìwádìí o, èmi kan lọ. Wẹ́wẹ́wẹ́.
I wanna jarete o.
I wanna jare, everybody jare, ja, ja, ja. Everybody jare, everybody jare. Ògiri pópó ti pó, ògiri pópó ti pó. Ọmọge tó bá ti wọ́, ẹ yàgò fún. Ọmọge tó bá ti wọ́ o, óyá, ọmọ January, ọmọ January kí ó óyá, ọmọ January, ọmọ January kó bọ́ ságbó. Ọmọ January, ọmọ January kó bọ́ ságbó. Ṣayó, ṣayó gèlètè, ṣayó, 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 ṣayó. Zogbe, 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 zogbe. Papa no dey o, mama no dey o. If you want to try me, bá mi gada.
Kí ni sẹ́yìn ọmọ yìí? Oúnjẹ yín mà ti ṣe tán. Ṣé ẹ̀ ní wàá jẹun ni? Ẹ wọ́n ṣe wò bí ọ̀bọ. Ẹ má wàá jẹun.
Ìwádìí o, èyí lọ fà ó. Ìwádìí o, kàdélérò. Ìwádìí o, ìwádìí o, èyí lọ fà gan. Ìwádìí o.
Ní sí ọ. Àwọn tó kù yín dà, tí wọ́n jẹun ní.
Ẹ wo màmá, ìrònú oníkálukú ó ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Lè ṣe ọ́.
Ẹ kalẹ̀.
Ẹ ǹlẹ́, ẹ̀yin dákun, iṣu tẹ́ jẹ rè, èmi ò lóúnjẹ kankan tí ì fún yín. Ṣé ẹ ti gbọ́? Bóyá tó bá wá yá, ń lọ wá ń tẹ́ jẹ. Àwọn iṣu ní kẹ́ jẹ báyìí.
Irú iṣu wo lélẹ̀ mà?
Tí o ní làákàyè.
Ẹ má bínú mà.
Bí mi lérè, irú iṣu wo? Ìrẹ̀ burú.
Mi ò kí ń jẹ irú iṣu báyìí.
Ọ̀ jẹ́.
Àmínà, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé olóúnjẹ mi tó fẹ́ jẹ ń bí báyìí ni? Ẹ wò, ẹ má bínú mà.
Aláìní làákàyè. Ń sọ̀rọ̀ yín.
Ẹ má bínú mà.
Ọgbà ká jẹ iṣu. Nígbà táwọn tó kù yín bá ṣe tán, àwọn náà wá jẹ.
Ẹ ṣé mà.
Yóò jọ lọ́wọ́ o.
Take. Have it.
Ẹ fi kalẹ̀ sí máa ń bọ̀.
Ẹ̀yin lovebirds, àwa ti jarí tán, so ẹ jẹ́ ká wọlé lọ sùn.
Ó dàárọ̀. A máa bá yín bẹ̀ tá a bá ti ṣe tán.
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ok, omi pé ká wọlé ká fi yín lẹ̀ síta.
Ṣé dandan ni? A ti ṣe tán.
Ká tún lùsì yín bá a ṣe ń lùsì àwọn tó kù.
Jọ nítorí Ọlọ́run, ṣé ìwọ ló bí wa ni?
Ẹ wo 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 ẹ sí, kò sọ̀rọ̀ mbẹ́. Gbogbo àwọn wọlé lọ sùn ni, a lè fi ẹ́ lẹ̀ sá.
Ó dáa, àti ṣe tán tá a fẹ́ wọlé.
Come, Dixon, wetin dey worry you? Wetin be your problem? Come, you never realize say we no need any coordinator abi supervisor ni? With everything wey don happen, men don drop. You dey here, you wan dey control people. Shey na you pay our school fees ni? I don tell you this thing o. Bro, you need to wake up o. Shey God wan punish you ni?
No vex. You dey fight yourself because me, I no get your time.
Bro, no be say I dey fight you, I dey clear you. All these people wey you dey see, all these people wey you dey see, as dem dey like this, God don punish them with love. Na like this, na my baku nìyẹn. Which level be that one?
Carry bed, mattress for papa house. Sleep, eh?
When me, I don know say you no get sense with everything wey don dey sup, you dey here, you dey gyrate. Which kind rubbish be that one? Ẹ̀yin náà tó bá ti wùn yín, make una die for there. Ah, wetin you do, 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 wey be say we meet ourselves for here? Ah.
Babe, oya, nǹkan tó ń sọ fún mi, story tó ń sọ fún mi.
Kí ni mo tiẹ̀ ń sọ lọ?
Kí ni yẹn? Ah, irú bàtà ó, irú bàtà ó. Mo máa ti sọ àmì láti Deborah àdájọ́ nù.
Ó máa ti tán lọ́dẹ àti Ṣọlá pé o, kí la fẹ́ ṣe báyìí?
This is a serious matter. Kí ni nǹkan tá fẹ́ ṣe báyìí?
The first time wey I don see that woman, I don know say that woman, she no be better person. That woman dey deceive us. But you no listen to me.
Abeg, if you no get better thing to talk, you no just talk at all. Na solution wey we dey find now, no be to dey pass me.
Abeg, which solution you wan find?
Ṣáwa tá a mọ̀nà lójúmọmọ la fẹ́ mọ̀nà sìn? Bó la fẹ́ gbà?
Kí ló kàn mí tó bí ẹ̀kọ́ escape? Kí ló kàn mí? Ọdún mo wà yìí, èmi, me versus me ni. Èmi tẹ́kọ̀ mo ti ní plan fún life mi pé tí bá ti graduate, first iṣẹ́ tí màá kọ́kọ́ ṣe bí ìfẹ́ mọ ìtọ́ fẹ́ san kó jẹ́ 50K kọ́ bá mi fi ṣe wáyà ni kó wọlé sàkáǹtì mi kí náà ká láyé mi náà lè gba wáyà lẹ́ẹ̀kan. Ṣé inú gbó ìfò tí fẹ́ gba wáyà kan láwọn ẹ̀bọ̀ra ọlọ́? Ah, ah, ah.
Guys, omo, the way we dey waka up and down, omo, I don dey tired. E be like say we don reach our destination. Like the way I dey see this place, e be like say here is fucking hidden for us. Like this place, it looks like it's safe, man.
Till when?
Má tiẹ̀
Ká dúró síbí báyìí.
Wá, kí ló máa ń ṣe ọ́? Kí ló fún ẹ l'assurance pé ibi tí a wà yìí ó safe?
Bro, shey you no dey see ni? Like, do I need to tell you say this place dey safe? Bro, as we don dey here since.
Come, no dey talk to me like that. E be like say you no know your position. Huh? You dey talk to me like say na you dey control me for here.
Dixon, Dixon, no problem.
My baby.
Ah, Olumide don do it. Another woman wrapper.
Hey, you sure say na you be this?
I mean,
Omo, everything wey dey happen since, omo, me I no dey for that one o. I wan know if na you, abi no be you.
Austin.
Ah, omo, if e no be you, me I wan spray anybody. I don dey tired. Wetin dey happen? Why you dey stare since? Wetin dey happen?
You get gun?
Why you dey call me?
You get gun?
Why you dey ask me question? So gun na wetin to me? You know how many men I don kill inside campus? So you dey ask me say shey I get gun? I dey tell you inside car when you dey price me, you dey open your whole mouth, you dey call me Jew.
No vex. Na the person wey
If you know say na your mama and your papa name you Dixon, make I hear you, make you talk for here again. If I no kill you, two of una. Oya, oya, lead out here.
It's fine.
God wan punish you.
Wait now.
Ọmọọba,
I know say you get gun now. Calm down. Na person wey give me your format, na you no give me right.
Who give you that format?
He dey tell me say you be Jew boy, but now I don confirm am.
Ẹ ṣó lè lẹ́ka wọn máa oppress wa nínú igbó, nínú igbó, nínú igbó.
Who talk am?
Wọ́n máa oppress wa nínú igbó. Ojú ló máa fi kíní.
No, there is no brother.
Say no to oppression. Na you know, say no to oppression.
Punish you now. I never say anything.
We dey face one, you still wan dey oppress us. Hide the gun. You dey smoke. Wait, wait, guy, you be difficult book to read o.
Ó ní tó pọ̀, bọ́ńdù bọ́ńdù ló máa ń yọ lẹ́yìn kọ̀ọ̀kan ní ìwà wèrè ó.
Abeg, which other thing you dey do aside this one now?
Dixon.
Fucking difficult.
If I don light my cigarettes, make you know say anything wey wan sup, make e sup. I no wan hear you say you call my name again.
Guy.
Just dey make I dey.
Unfortunately, you just dey open eye for me. Eh? Na those Ebora make you open eye for.
Ah, kí ló dé, ọ̀gbẹ́ni fún gbélé nínú, kí ló tó fi ìbọn oppress wa?
No, no, use the one
Kí ló tó ṣe báyìí náà? Ah, láàrin igi, láàrin igi, kò sí wọn oppress wa.
Ahead, ahead.
Ah, ahead, ahead ló sọ fún ẹ, ọ̀gbẹ́ni gbọ́ sétí, ó ti yẹ, ó lè yẹ kó máa embarrass wa.
Impersonation belong.
Guys, day don break, make we comot for here, make we dey go.
Go where? Ibo la fẹ́ lọ?
Omo, make we just look for way, make we comot for this place.
Ẹ wo, ó better o. Ẹ jẹ́ ká wá bá ṣe máa kúrò níbí báyìí o.
Ah, Ọlọ́run, mi ì tẹ̀lé wait láti padà sí school. Ah.
School.
Ẹ̀hẹ́. Kí ni meaning school? Ṣé ká má lọ mọ́ ni? Ṣebí wọ́n ló lùlù, no be you drum?
Dixon, like, why you no talk? Why you no say anything? Why you comot for here? Omo, be like say wetin I dey follow you talk, e no enter your brain. Omo, no worry, me I go find my way. We go.
Ah, me, I go follow you.
Babe, Tolu, babe, please hold me.
I go follow you.
Ah, ah, ah. Ṣọ́ fi ṣe ẹ ni? Ṣọ́ fi ṣe lọ̀rọ̀ ẹ ni? Ah, kí ló máa ń ṣẹ̀yìn obìnrin kan báyìí náà? Ìgbà wo nìkan ṣe kú báyìí ó sì tó sáré pé lẹ́yìn babe?
Dora,
ah, ó ga o.
Ó normal now.
I don go.
Ó wá plenty bí o. How are you? Ọmọ gbọ́dọ̀ bá wà o. How are you? Easy, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀. I'll make I back you.
No worry, no, no, no.
Má Hmm?
Just hold my hand. Okay.
Mọ̀ má worry.
Ga kò ń ṣe gbogbo position tó bá yọjú láyé ènìyàn bẹ́ mọ́. Mo regret pé mo coordinate. Ah, mi ò lè sá lọ.
Omo, the way everything be like this, me I don tire. I know how many people I don kill inside campus. Wetin concern me say one witch dey one place? Omo, if anybody show face like this, me I go drop anybody. Ah, which kind level be that one? I don dey run since morning. Ah, wetin happen? Who give me work wey I dey do? Omo, I no wan know anything wey wan sup o. Ah, I no wan know. Which kind level be that one? Ah, One thing wey I no dey see go come.
Pẹ̀lẹ́.
Omo, if anybody show me, I go drop anything.
Pẹ̀lẹ́.
Ah.
Pẹ̀lẹ́.
Wetin dey make you dey fall? Oh boy, stand up, joor. Stand up. Never give up. Never give up. Come on, let's go. Let's go. Let's go.
Coordinator, my G, stand up.
Let's go.
Ah.
Let's go. Let's go. Let's go.
Easy.
Omo, if anything
Strong men no dey fall like that now. Strong men no dey fall like that.
Make you show. Bro. No panic. No panic.
Ah, wo, èmi ò ń ṣe agbọmọjó, mi ò ṣe agbọmọjó. Ah, ẹ tó jẹ́ boyfriend tiẹ̀, ó ń dà, kò ti kú ni. Ṣé òun ò ṣayé tiẹ̀? Má fi ẹ lọ mí o. Báyìí wá ń sìn àwọn máa mọ̀ pé kó kákú dorí ara ẹ̀ mú ni, ó ti yẹ.
Omo, you know say na you cause all this thing wey happen. If you no be say you be my blood, omo, I go don drop you.
Ọ̀gbẹ́ni, wá, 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 wá.
You see, má
Má fi bá mi ṣeré, má fi bá mi ṣeré, má fi bá mi ṣeré, mi ṣeré bọ̀, mi ṣeré bọ̀, mi ṣeré bọ̀, mi ṣeré bọ̀, mi ṣeré bọ̀. Ah.
Ṣe sùúrù náà.
Ah, which kind level be that one? Ah! Ah! Ah!
Ṣé wọ́n tẹ̀lé rómi mu gan? Ṣé o bóyá network máa tiẹ̀ tí wá bí ó tiẹ̀ pé? Gbogbo olólùwẹ̀ ní bí ó sì network. Gbogbo yọ lẹ́nu yẹ.
Àwa dáràn báyìí, ó sì lọ́ máa tuntun kú báyìí.
Sí network, kò sí network.
Àwọn ti lùsọ̀ sick la fẹ́ ṣe báyìí.
Ẹ mọ̀ kan, guys, ṣe ní lórí oríta mẹ́ta tá a dé yìí, a ní láti kojú àwọn people yìí ni o. Tí wọ́n bá ti yọjú, ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ já kojú wọn. Ẹ nà ó.
Ọlọ́run, gbójú lórí kankan lẹ́yìn báyìí àti Kúránù, mo gbójú mi sókè wọn ni mo lè rán mi létí wá láíláíláílá.
Àkójú tàbí àwọn kìí tó àwọn ìwọ̀n tó.
Láíláíláílá.
Dora, Tóbi, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run àtàwọn ẹ̀. Mo dé dáwọ́ rẹ̀ tó. I warned you guys severally, so many times pé ibi tẹ́ ń lọ yìí, it's a very dangerous place. I mean, very hazardous, unsafe to human being. You see, wọ́n ẹ̀ gbọ́ tí yín yẹn lẹ fẹ́ ṣe, ẹ wo bí tẹ́ ẹ bára yín dé sí. Historically, ìtàn fi yé wa wípé ibi tẹ́ ẹ lọ yẹn, ó wà very dangerous. Most of the houses tó wà bẹ́ẹ̀ ti wà dilapidated. Ìyẹn lẹ wá choose. Kì í ṣe gbogbo nǹkan tẹ́ bá kà nínú ìwé nípa research lẹ máa sọ pé ẹ fẹ́ ṣọ̀fin tó tó ẹ̀. Look at this one. Bó ṣe ń display gan, I don't Kọ́lọ̀ kúkú yín o. Ìwọ tiẹ̀ ọpẹ́lọpẹ́ wípé bàbá bàbá ẹ̀ jẹ́ babaláwo tó ti ṣe oríṣiríṣi nǹkan sínú bíbá ẹ̀. Wọ́n nílé làwọn dókítà ní lápò ẹ̀. Maybe òun ló kọ́ ẹ, I don't know. Look at this. Eh? Mo gbàdúrà kọ́nà kó dá sanity ẹ̀ padà torí gbogbo bó ṣe ń ṣe yìí tó ń ranjú tó ń ranjú, I don't know. You see? Ebi gan tí mo ṣe wà yìí. There is nothing special about this. O fẹ́ jẹun? Oh my goodness. Anyways, eléyìí máa kọ́ ẹ̀yin àtàwọn student ẹgbẹ́ yín tó kù síta wípé èèyàn kì í dẹ̀jà. Tó bá ti sọ wípé èèwọ̀ ni kíní yìí, ẹ má dẹ́jà ẹ̀, ẹ má yiri ẹ̀, ẹ má ṣe pé ẹ fẹ́ mọ̀ bó ṣe ń lọ. Eh? I don't know. Ah, it's a sorry case. It's a sorry case.
Ìwọ béèrè ọ̀nà kó tó lọ. Ànìkan yọ náà àjò fún ọ o. Kó má bàa lé, kó má bàa dìṣòro. Ipasẹ̀ ayé yọ o. Kó má yọ ọ́ ṣubú. Ìwádìí o. Ìwádìí o. Ẹni bá tú wa kan, àkànkàn mìíràn.